Inú ilé mi náà mo wà.
Ilé ẹ̀ ló dẹ̀ wà?
Ilé mo wà, yes.
Bọ́ sínú ilé ẹ̀ lèmi dúró sí for good 5 hours tí mò ń pè é, tó sọ fún mi pé ó wà nínú ilé ẹ̀. Ó ò lè padà wọnú ilé yẹn tí mo fi kúrò.
Àbí nígbà tí epo tọ́nu gen tí mo lọ repo.
Wà lọ repo sí generator, àbí òsè pàpà wá àwọn ọmọ tó ń kówó tèmi fún lọ, especially tó bá tún wá jẹ́ pé club ló lọ bá wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé nǹkan tó sọ fún mi nìyẹn?
No, ah, ah, nǹkan tó ń sọ yìí strange, Ọmọláyọ̀. Ah, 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 ó mọ̀ pé mo nífẹ̀ẹ́.
Mo mọ̀.
Mo nífẹ̀ẹ́ tọkàntọkàn ni.
Mo mọ̀.
Ah, why will I lie?
O ò lè parọ́.
And I can't share your love with any other person.
I know, èmi mọ̀. Ṣebí o share love báyìí?
Mi
Who is this, Laolu?
lè.
Ṣe bó lè share love? Nǹkan tẹ́mi fi ń bẹ̀, àbí jọ kí làwọn people yìí ní tí mi ò ní? Ṣé nǹkan tó ń wá káàkiri kan lélẹ̀ tí mo fi ń bẹ̀ tó sọ fún mi pé o ò ní time fún mi, àbí nǹkan tó ń tẹ̀ kiri club kan lélẹ̀?